My name is Marcus Odugbemi. I'm the CEO of Red Peace Scheme, where you have a chance to be a billionaire.
You are welcome. Are you ready for your first assignment? Let the game begin.
So what kind of competition?
Your skills will be experimented by going head to head with other participants.
Once it starts, it's over.
This game is vanity. It is hopeless.
For every action, there must be a reaction. Ìjìyà wà fún ohun tó ṣe.
Eviction. Èmi tiẹ̀ gan fẹ́ máa lọ fọkàn tẹ́lẹ̀, mo fẹ́ máa lọlé, ẹjẹ́ máa lọlé.
Yin ìbọn fún kí o pa. Fún gbogbo ẹ̀mí tó bá lọ, ẹ̀bùn wà.
Lórí tẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú àánú. Why do you work with mercy?
You're welcome to the next phase of the game.
Àwa ṣẹ́yìn ẹ fẹ́ bàjẹ́ ni.
Títẹ̀ fẹ́ fọ́.
Kí ló wá ṣe mí?
Join this weekend on Premium TV.
Adekaz